Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Àwọn tó gbé mi lọ sí Ìlọrin, àwọn tó gbé mi lọ Àbújá, wọ́n gbé mi dọ́dọ̀ DSS, gbogbo ibi tó gbé mi lọ pátápátá, I've been able láti ṣe kíni, láti bá àánú Ọlọ́run pàdé. Mi ní lọ fẹ́ni tí ò lọ fún mi, mi ní bú ẹni tí ò bú mi. Mo dẹ̀ dúpẹ́ pé Ìlọrin àtàbújá àti gbogbo ibi tó ń gbé mi lọ, kò kí ń ṣe ọ̀rọ̀ pé mo jalè. Tó bá jẹ́ pé mo jalè ni, mi ní lè jáde. Tó bá jẹ́ pé mo lu jìbìtì ni, mi ní lè jáde. But Adótòṣì ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan dán mi wò, ó ti fi dán mi wò. Adótòṣì fẹ́ rán àwọn ọmọ ẹ̀ tó máa mọ sàárè wọn, ìyẹn failed actress, ó fẹ́ fi rán rẹ̀ lẹ́wọ̀n just because wọ́n fún mi lóye nílẹ̀ Yorùbá. Adótòṣì ní kan palẹ̀ mọ́ àwọn films mi kan ló sọnù, all because ó fẹ́ fi ṣe fíìmù sú mi ṣe. Nígbà tó wá yá, failed actress ó wá pè mí tí mo act lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí ní pè mí ní former actress nítorí nǹkan tó plan yẹn tó ṣe ní kán delete film mi. Àsìkò ọ̀rọ̀ tí ì tó, àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Ẹ lọ wo gbogbo àwọn tí mo ní issue pẹ̀lú lórí cyberspace, ẹ fún mi lẹ́yọ kan nínú wọn tó jẹ́ èmi ni mo kọ́kọ́ lọ fún wọn. Ẹ sọ fún mi pé èyí mẹ̀ṣọ́ nínú gbogbo àwọn people yìí, ìwọ ló kọ́kọ́ lọ fẹ́lẹ̀. Ẹ fún mi lẹ́yọ kan. Adótòṣì the failed actress, Amẹ̀bọ Gistlover, ó ti ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ wọ̀rọ̀ Fọlá, mo máa gbé evidence Fọlá kan wá nísìnyí, kẹ́ ẹ fi tí ara yín gbọ́ nǹkan tí Fọlá sọ. Ẹ má bínú, ẹjọ́ fúnra ara yín, ẹ má fi tí ara yín gbọ́ lẹ́nu Fọlá. Gbogbo yín tẹ́ wà nílùú òyìnbó, ẹ ní tàjò gbé sájò. Ẹ nílò Àdótòṣì failed actress nínú àwọn ọ̀rẹ́ yín níbi iṣẹ́ yín, ẹ ní wọn. Ìyá Adébímpé bọ́n ṣe wà yẹn, wọ́n ń kọ́lé wọn lọ́wọ́lọ́wọ́. Zimama bọ́n ṣe wà yẹn, òun náà ń kọ́lé tiẹ̀ lọ lọ́wọ́. Kò sẹ́dá tó máa súnmọ́ mi tí ò ní kọ́lé. Tó bá tó àsìkò ọdún àbí àsìkò December, ẹ rí bí èmi, ọkọ mi àti àwọn ọmọ wa, ẹ rí bọ́n ṣe máa ń wálé. Tá a bá ti mú lókùnkúndùn fáwọn ọmọ yìí wípé every bye bye o, ẹ jẹ́ ká máa pàdé níbí báyìí. Even tán bá ti padà lọ marry, tán bá lọ́kọ, tán bá níyàwó, wọ́n á máa sọ wípé, "Ah, mò ń lọ bá mummy ṣọdún, mò ń lọ bá daddy ṣọdún." Olórí burúkú máa lélẹ̀, mo ti block ẹ̀. Mo ń lọ bá daddy ṣọdún o, mo ń lọ bá mummy ṣọdún. Apart wípé mo ń lọ bá mummy ṣọdún, mo ń lọ bá daddy ṣọdún. Ẹ jẹ́ ká sáré nígbà tí wọ́n wá dúdú, ká fi dé nǹkan mọ́lẹ̀. Ó dẹ́ pé ẹ̀ṣẹ̀ tèmi ṣe Àdótòṣì nìyẹn. Ńgbà tá Àdótòṣì ò ti rí lé kọ́, ó believe pé kò sí ìran Yorùbá kankan tó gbọ́dọ̀ rí lé kọ́. Bóyá torí ẹ̀ ló ṣe desperate láti fọwọ́ ẹ̀ sin òkú àwọn ọmọ tó tara ẹ̀ jáde. Bọ́ inú mi dùn, àǹtí Àmọ̀rí, kò kí ń ṣẹ̀yìn nìkan. Mo ní woman kan náà, mo máa ń rí iṣẹ́ wọn sórí péjì mi. Mo ní àwọn alálùbáríkà kan náà lórí TikTok tí wọ́n ti mú òtítọ́, and they were so proud of Lizzy. They are not afraid of putting Lizzy Anjorin up there. Ìtumọ̀ ni wípé òtítọ́ ti ń lékè.
Òtítọ́ ti ń lé irọ́ bá. Ẹ wo Àdótòṣì Amẹ̀bọ Gistlover, nígbà tó fẹ́ ṣe nǹkan, kí lẹ rí tó ṣe? Kí lẹ rí tó ṣe? Kò fi péèjì ara ẹ̀, fi báyé ara ẹ̀ jẹ́. Lọ́jọ́ tọ́mọ ẹ bá gbére ayọ̀ ẹ̀ dé, tí Àdótòṣì bá fẹ́ báyé ọmọ ẹ jẹ́, má gbàgbé pé platform tó ti ń contribute sí rí ayọ̀ ní wọ́n máa fi dúró. Never say never. Tí Lizzy larí lẹ́ni, we don't know the next victim. Ìgbà kan no gang up láwọn kan lórí, mi ìfẹ́ dárúkọ wọn nítorí pé wọ́n pọ̀, wọ́n successfully pull down a lot of people. Ẹ wo àwọn tó gbé mi lọ sí Àbújá, gbé mi lọ gbá, gbé mi lọ àwo, gbé mi lọ kókó bàbá ṣàṣọ. Wọ́n ń bà tiwọn jẹ́ láì ṣe tèmi, fi polówó ọjà fún wọn. Ṣáwọn lè gbarú ẹ̀? Just two shoes from Lizzy Anjorin, gbogbo àgbáyé dàrú. Just two shoes, just two shoes. Wọ́n dẹ̀ ń bully ìyá mi, wọ́n ń bully àwọn ọmọ mi, wọ́n dẹ̀ fi ń polówó ọjà fún wọn, wọ́n dẹ̀ láwọn ń tajà. Ìyá yìí sọ nǹkan kan níbẹ̀ yẹn, inú mi dẹ̀ dùn. Who does that? Àṣírí olórí burúkú, àṣírí oní HIV tó máa mú sàárì àwọn ọmọ ẹ̀. Ẹ̀wùjọ́ tó ti ń kẹnu bọ̀rọ̀ ilé, ó ti ń kẹnu bọ̀rọ̀ ilé, ó ti ń kẹnu bọ̀rọ̀ ilé. Èmi náà dán wò ni, mo dán wò ni. Ńgbà tó wá lélẹ̀ tó lo fọ́tò mi tó porúkọ mi, mo mọ̀ọ́mọ̀ fún hádà. Mo fẹ́ wò wípé iye èèyàn tó ti bá títí wọn jẹ́ tí wọn dẹ̀ dá lóhùn rí, tó bá jẹ́ òun ní ṣe máa sọ. Unfortunately, she fell for my trap. Ẹ wo àwọn tí àwọn aṣabikiri ń polówó ọjà fún tó fi ń ba tèèyàn jẹ́. Kò ń ṣe oṣù kínní, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò kì í ṣe ọdún kan. Táwọn èèyàn kan dẹ̀ náà ń bàjẹ́, wọ́n fi ń polówó fún yín. Wọ́n wá jáde for just 2 days, gbogbo àgbáyé wá dà ó. Kò dẹ̀ sí àwọn tó ń ṣèkà yìí tí wọn ò ní connection pẹ̀lú Àdótòṣì. Gbogbo wọn ló ní connection pẹ̀lú Àdótòṣì. And I will still advise you guys, kó tó rajà lọ́wọ́ anybody, make sure wípé wọn ò ní connection pẹ̀lú Àdótòṣì. Tó ń bá ní connection pẹ̀lú Àdótòṣì, wọ́n á gba owó ọwọ́ ẹ̀ tí nǹkan kan ò ní ṣẹlẹ̀, wọn ò dẹ̀ ní deliver. As you can see pé syndicate ni wọ́n, syndicate ni wọ́n. At least gbogbo ayé rí bọ́n ṣe ń bully mi, tó ń bully ọmọ mi, bully iṣẹ́ mi, bully ọkọ mi, wọ́n fi ń polówó ọjà fún wọn. Just 2 days. Tẹ́ bá fẹ́ ralẹ̀, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ ralé, ẹ pè mí. Bọ̀ tó rí kan ṣoṣo tó lè ṣe fúnra ẹ̀ kó má bàa ráre nínú ilé council lọ́jọ́ alẹ́, òun náà ni wípé èmi kò ralẹ̀ àbí kò kọ́lé. Tó o bá ralẹ̀ lọ́wọ́ mi, mo sọ́rí, mi ò lè bẹ́ẹ̀ kọ́lé. I don't have time. I only dedicate my time for my landlords. I dedicate my time. My landlords that bought lands from me are the only person tí mo create time mi fún. Torí pé ọ̀tọ̀ ní kẹ́ ẹ ralẹ̀, ọ̀tọ̀ ní kẹ́ ẹ rí lé kọ́ sí. And I'm telling everybody watching me this evening, èní ní Sunday, I am not calling you just to come and buy land. I am calling you to bring back your children. Let's see the governors among your children.
Let's see who can represent Etiosa. Let's see the senators among your children. We can team up and make it happen. Igbos, they've done it already. Next election, you will understand my point. Next election, you will all understand my point. Ikú ò ní pè mí àtẹ̀yin olólùfẹ́ mi. I will be able to tell you pé ṣebí mo sọ fún yín pé majority carry the vote. Ẹni tó ralẹ̀ jù ló ní say politically. You don't need politics money, but your children can be part of people that will help Nigeria to become great again. Hmm? Your children, even you, even you. And I'm happy. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, kò sí kankan nínú yín tí ò ralẹ̀ lọ́wọ́ mi nínú California Paradise City. Ìyẹn lásán máa ń jẹ́ kí inú mi dùn. One of my greatest fan here, he bought 1,000 acres and he gave me extra four clients. All of them bought 1,000 acres. In that California Paradise City, politically we can move forward. Business-wise, we can shake the whole world. Because California Paradise City, it is a citadel of upliftment and favor, progress, luxury. Ah, láwọn olùṣẹ̀dá nínú ibẹ̀, àwọn olóríire la ní níbẹ̀. How can we team up to make Nigeria great again? Tó bá jẹ́ pé nítorí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé nítorí aims and objective Lizzy Anjorin lẹ ṣe fẹ́ rán àwọn ọmọ yín lọ sí ẹ̀wọ̀n ikú òjijì, I stand gidigba. Tí mi ò bá ti lù yàn jìbìtì, tí mi bá ti gbowó lọ́wọ́ èèyàn, I am fine. Adótòṣì Amẹ̀bọ Gistlover, ẹ jẹ́ ká listen sí Fọlá. Kí n tó listen sí Fọlá, ẹ jẹ́ ká gbọ́ kíní ìtàn. Ẹ jẹ́ ká gbọ́ tán.
Kan àbí 2 hours tó wá fi ba ojú ẹ̀ jẹ́. Nǹkan tó fẹ́ ṣe fún nìyẹn.
Ẹ̀yin náà wo gbogbo ó tọ́ nìyà.
Still yet náà ẹ̀ẹ́dẹ̀ dúró tó tiẹ̀ fi lè bá màá yẹn fà á. Ẹ sà, ẹ mọ máà tó bá fà á yìí, kò sẹ́ni tó lè kó máa yẹn.
Báwo ni?
Kó má ládùúgbò. Àmọ̀rí sister mi, daddy wa, ẹ mọ bí èèyàn tí èèyàn bá rí èèyàn bá sọ̀rọ̀ ìṣètì téèyàn lè commit suicide.
Mo ń bọ̀. Ọ̀dọ̀ àǹtí Àmọ̀rí ni mo lọ. Iṣẹ́ àwùjọ fún mi ní àwọn shows kan tó ṣe iṣẹ́ àwùjọ kẹjọ kí àpò ẹ̀rẹ́.
Kó jẹ́ kí ogun mi tó ti tó ti tó. Jẹ́ kó gun mi ẹjọ́ mélòó.
Má bu o.
Ilé pọ̀.
Má bu ọmọ méjì abẹ́wọ̀n ní.
Ilé pọ̀, ilé pọ̀.
Advice àwọn èèyàn bóyá ká tún máa tẹ̀ wọ́n létí ni pé kó jẹ́ kó gun mi.
Kò ní.
Kó jẹ́ kí ogun mi tó ti tó ti tó.
Kọ́ má jẹ́ kó gún mi. Màá rí iṣẹ́ ilé náà sí ọ̀dọ̀ mi. Kò ní kọ́ má jẹ́ kó gún mi. We are here to expose them. Nǹkan tó kọ̀ yà mí lẹ́nu pé ṣó ta gbọ́ tán yẹn, inú mi dùn wípé àwọn èèyàn mú òótọ́, wọ́n dẹ̀ mẹ́ni tó ń ṣèkà. Now, Adótòṣì Amẹ̀bọ Gistlover, the failed actress, máa bọ̀, máa bọ̀ orílẹ̀, mo bọ̀. Ẹ jẹ́ kí a lọ ṣiṣọ́ wa, ẹ jẹ́ ká gbádùn Fọlá sàn kankan. Fọlá sọ kankan nǹkan tó sọ yẹn, mo fẹ́ gbé wá. Ẹ jẹ́ ká gbọ́.
Ẹlẹ́yà ó fẹ́ fi mí ṣe ẹlẹ́yà ń gbà yẹn, òun nìkan.
Fọlá ó ní mo fẹ́ fi ẹ́ ṣe lẹ́yà nígbà yẹn. Ẹ bá mi rí ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ bá mi rí ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ bá mi rí ṣí ẹ̀ṣọ́ yìí. A fẹ́ gbé fídíò Fọlá kan wá. Fúnra rẹ̀ ló ṣe o, kò sẹ́ni tó bá ṣe o. Fúnra Fọlá ló ṣe ṣó yẹn.
Fọlá ní mo fẹ́ fòun ṣẹlẹ́yà ń gbà yẹn. Ẹ jẹ́ ká gbọ́.
Tó ṣe òun náà ṣe máa ń sọ wípé first to do no dey pain. O fẹ́ fi mí ṣẹlẹ́yà, o fẹ́ fi mí prove pé à kò mọ mi rí náà, kò ṣe kinní kan, ó kàn help ẹ̀, ó ṣe kinní kan nígbà tó wá record rẹ̀.
Èmi wá record ẹ̀. Fọlá, ṣo lè fún wa lẹ́rìí ibi tí mo ti record ẹ̀? Ṣo lè fún wa ní ẹ̀rí ibi tí mo ti ever pè ẹ́ rí, Fọlá? So èmi tí mò ń sanwó ilé ẹ̀, èmi ni mo fẹ́ fi ẹ́ ṣẹ̀sín. Èmi tí mò ń bọ́ ìwọ àtàwọn ọmọ ẹ̀ ni mo fẹ́ fi ẹ́ ṣẹ̀sín, Fọlá. Àbí Àdótòṣì Gistlover, the failed actress, orí bíi ká ní pé success Lizzy Anjorin ó ń fòun ṣẹ̀sín, Fọlá. Ṣé ìwọ gangan gangan ni mo fi ṣẹ̀sín ṣá? Ó dẹ̀ confirm èmi àti Mr. Lawal àtijọ́ wà 15 years before you met Mr. Lawal. Fọlá, after you met Mr. Lawal, can you provide evidence against me? Ṣó mọ̀ pé inú àwọn audio ẹ̀kan, jẹ́ kí n tún audio ẹ̀kan gbé wá. Tí mi ò bá tún audio yẹn play, a lè wà carried away, a lè wà carried away. Jẹ́ kí n tún audio yìí gbé wá, jẹ́ kí n tún audio yìí gbé wá. Audio yìí máa pè wá. Jẹ́ kí n tún gbé wá audio yẹn. Ẹ gbà mí láyè ká máa gbé audio yìí, ká máa fi open floor, ká tó máa play voice Fọlá. Ó sì ní nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa bọ̀ lọ.
Èmi gan am somebody nígbà tí ó wọ́n. So nísinsìnyí pé ìwà yẹn ọ̀rọ̀ nígbà tí
Ẹ ti sọ fún mi rí, ẹ ti sọ fún mi rí lóòótọ́ pé.
Ẹ bá mi tag gbogbo àwọn èèyàn, ẹ bá mi rí sí ẹ̀ṣọ́ yìí ká tó lọ sínú audio tí mo play lẹ́ẹ̀kan yìí.
Ti fẹ́ Lizzy bọ́ ẹ bá ẹ máa ṣe bẹ́ẹ̀ pé Lizzy ẹ lè ní kankan pẹ̀lú ẹ̀ mọ́ ni Bàbá Latifa. Bẹ́ẹ̀ ni mo ṣe máa ń sọ fún mi nípa Lizzy ní pé bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ni kò ń sọ̀rọ̀ pé kí ni pé Lizzy ò lè ní nǹkan pẹ̀lú ẹ̀ mọ́. Ó ní àwọn ọ̀rọ̀ tẹ sọ fún mi nípa ẹ̀, o ò dẹ̀ sọ fún mi, Bàbá Latifa. Lóòótọ́ mi ò ní ìdá tí máa sọ ọ̀kẹ́ ẹ̀yin fúnra yín ni kẹ́ máa rò. Bàbá Latifa, èmi mọ ẹ̀yin ní kẹ́ máa bọ̀. Ó ní nǹkan tẹ sọ fún mi nípa Lizzy, ẹ̀ sọ fún mi nípa ẹ máa padà fẹ́ ẹ sọ fún mi pé.
Fọlá, ìwọ ló ń record bí o fúnra rẹ̀ ló ń record audio tí mo play lọ lẹ́ẹ̀kan yẹn. Ó fẹ́ sọ reason tó ṣe record, so jẹ́ ká máa gbọ́ lọ.
Máa padà fẹ́ yàwó. Ó sọ fún mi bẹ́ẹ̀ pé kò sówó kankan lọ́wọ́ ẹ̀ ní Bàbá Latifa, pé ò ráyè obìnrin kan tó máa ń sọ fún mi nìyẹn.
Fọlá oní tó bá jáde, fúnra rẹ̀ ló ń plan bíbá ẹ̀. Inú mi dẹ̀ dùn wípé òun ni mo ṣèkà fún ẹ. Níbi tó ti sọ̀rọ̀ fúnra rẹ̀ ló sọ pé tó bá jáde, o plan ló fẹ́ wá gba donation. Ìwà tàbí tó ṣe Gistlover, ẹjọ́ fẹ́ wá gba donation.
Ẹ̀dá gbúdọ̀ fún ẹ̀ ọ̀bí mi. Tí wọ́n bá ṣe mọ̀ wàá rò síwájú, wàá rò pé ó lè nílò ó lè gé èsì ṣẹ́ni but ẹgbàgbà wọn kò wà tó máa support mi tí máa jáde, tí máa lè máa sọ̀rọ̀, àwọn tó máa support mi.
Ṣé ń dè ṣé ń dè?
Either good or bad, ẹ̀ ọ̀bí mi. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wàá rò síwájú, wàá rò sẹ́yìn pé ó lè lose or ó lè gain.
Lẹ́tà olùdarí kó lọ ń gbé bẹ̀. Reason why I record Lati is torí Lizzy gangan ni mo ṣe. Tó bá fẹ́ gbọ́ lẹ́yìn Lizzy, torí ìyẹn ni mo ṣe record ẹ̀.
Ara wa ń ta ẹ́. Ara wa ń ta ẹ́. Màmá gbé ẹ̀ this lover mọ́ra ẹ̀, this lover is a kìíní kan ẹ̀, this lover ṣe this lover ṣe fi ìjẹ́ ló ṣe fi ìdí nà. Òun sọ bẹ́ẹ̀ pé this lover kó ẹ̀jẹ̀ sọ́jà wèrè ni. Òun ṣe bẹ́ẹ̀ pé this lover kó ẹ̀jẹ̀, this lover kò kó ẹ̀jẹ̀ náà, this lover tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ mọ́. Kàkà kó sọ̀rọ̀, á sọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ lọ, á sọ̀rọ̀ jìgan. Kàkà kó sọ̀rọ̀ ẹ̀ ọ̀sẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tó ń dùn létí wíwẹ̀, ó ti rí ẹ̀ bí wèrè.
So Fọlá, ó establish nsìn pé ìwà àti Gistlover máa ń sọ̀rọ̀. Now let's go back. Fọlá, jẹ́ kí n padà sórí audio yìí. Ṣé ti dé gbogbo nǹkan tó sọ yẹn? Ẹ jẹ́ kí comment yín máa lọ. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ni fojú sunkún ọmọ yín, ẹ jẹ́ ká gbélé.
Ẹlẹ́yà, ó fẹ́ fi mí ṣe ẹlẹ́yà ń gbà yẹn, òun nìkan tó ṣe. Òun náà ṣe máa ń sọ wípé first to do no dey pain. Ó fẹ́ fi mí.
Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí Fọlá sọ, kẹ́ wá dájọ́ fúnra yín. Ṣé tòótọ́ ni Gistlover ló fún Fọlá ní poison kó pa Mr. Lawal, àbí irọ́ ni? Ṣé tòótọ́ ni Gistlover ló sọ fún Fọlá pé anytime tí Mr. Lawal bá wá, kí àkọ́bí Fọlá kó bọ́ra sí òhò, kó ṣe bàbá Ìjẹ̀ṣà fún Mr. Lawal? Ẹ jẹ́ ká jọ máa gbọ́, ẹ jẹ́ ká jọ máa gbọ́ Fọlá.
Ẹlẹ́yà, ó fẹ́ fi mí ṣe ẹlẹ́yà ń gbà yẹn, òun nìkan tó ṣe. Òun náà ṣe máa ń sọ wípé first to do no dey pain. Ó fẹ́ fi mí ṣe ẹlẹ́yà, ó fẹ́ fi mí prove pé à kò mọ mi rí náà, kò ṣe kinní kan, ó kàn help ẹ̀, ó ṣe kinní kan nígbà yẹn tó wá record mi.
Fọlá, record wo ló sọ pé mo record ẹ̀? A fẹ́ kó o prove ẹ̀ fún wa àti prove ẹ̀ fún gbogbo àgbáyé. Mú fídíò yẹn wá, kó dẹ̀ mú audio yẹn wá, torí máa gbé audio kan wá lẹ́yìn tí a bá kúrò bí báyìí. Fọlá, èmi lèmi wá record ẹ̀, èmi tí mi pè nọ́mbà ẹ̀ rí, èmi tí mi ò dé fágbà rí, èmi tó jẹ́ pé mo kàn ń sanwó ilé ẹni, mo dẹ̀ ń fún ìwà àtàwọn ọmọ ẹ̀, mo dẹ̀ ń fún yín láyé, mo fún yín lóúnjẹ, torí ẹni tó bá ń fún yàn lóúnjẹ láyé yìí, Ọlọ́run èèyàn ni. Jẹ́ kí n wá máa gbọ́ ẹ̀san tó ló fẹ́ tó ló gbà. Ẹ máa gbọ́.
Ó dùn mí o, mo sunkún.
Nígbà yẹn.
Ó yẹ mo wá gbá return match fún ẹ.
Èmi ṣẹ̀wọ̀ Fọlá, èmi tí mò ń sanwó ilé ẹ̀, mo ṣẹ̀. Èmi tí mo gbé mọ́tò lẹ̀ nígbà tó gbé oyún dé, tí ò sí oúnjẹ, tí ò sówó, tí ò sí mọ́tò nídìí Mr. Lawal, ṣé o ṣú ọ̀pẹ́ wọ̀ gangan ni mo ṣẹ̀ àbí Gistlover? Fọlá, ṣé wọ̀ gangan ni mo ṣẹ̀ dénú ara ẹ̀? Fọlá, jẹ́ kí n tó tún sọ fún ẹ, tó bá jẹ́ pé tòótọ́ èmi ni mo sanwó ilé ẹ̀, tó bá jẹ́ pé tòótọ́ èmi ni mò ń fún ẹ ní owó oúnjẹ àti àwọn ọmọ ẹ, Fọlá, tó bá jẹ́ pé tòótọ́ ni Mr. Lawal pè mí tó ń doubt àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ bọ́ tí mo ní pé kán má worry, Fọlá, tó bá jẹ́ pé tòótọ́ ni Mr. Lawal fẹ́ lọ gba room fún ẹ tí mo dẹ̀ kówó lẹ̀ pé kó má kúrò ní flat yẹn, Fọlá, àti wọ́ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà, gbogbo yín lè máa mọ sàárè ọ̀hún. Àdàbí tó bá jẹ́ pé irọ́ ni mo pa àwọn nǹkan tí mo sọ yìí. Fọlá, tó bá jẹ́ pé oògùn mi ni mo fi sọ fún Mr. Lawal pé ẹ má worry, ẹ fi sílẹ̀, ẹ gbà lọ sanwó ilé yẹn sá, ẹ gbà ẹ fi fún lówó oúnjẹ àtàwọn ọmọ ẹ, tó bá jẹ́ pé ìgbà tó gbóyún dé, Xterra black yẹn, tó bá jẹ́ pé ogún mi ni mo fi rà á, Fọlá Ṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, gbogbo ìṣẹ̀dá tó ń gbèjẹ àti ìṣẹ̀dá tó ń gbèjà, gbogbo yín lè máa mọ sàárè ọ̀hún. Now, jẹ́ ká máa gbọ́ lọ.
Jẹ́ ká máa gbọ́ lọ, Fọlá.
Mo gbá return match fún ẹni ni mo fi jẹ́ ká mo pè mí náà owó ó fi wọ́n.
So o gbá return match fún mi ni, Fọlá. O gbá return match fún mi. O fẹ́ fi òkú Mr. Lawal, o fẹ́ fi gbá return match. Fọlá, nígbà tó mọ̀ pé irọ́ ni gbogbo record yẹn, mo fi gbá return match ni, kí ló dé tó ṣe jáde kó sọ fún Sọjí, tí Sọjí bẹ̀rẹ̀ sí ní ṣe ọdún èpè fún àwọn ọmọ ẹ̀ tó máa gbé sí? Ẹ bá mi tag ìyá Dorcas, ẹ bá mi tag màmá tó bí Dorcas, ẹ bá mi tag gbogbo àwọn àgbàlagbà, ẹ bá mi tag everybody tó partake nínú case Fọlá. Gbogbo yín pátápátá tẹ́ ẹ rò pé òtítọ́ ni Fọlá sọ,